I no dey pay. I no dey pay. If na because I go pack this keke, I no dey charge again. I no dey pay ₦1. Change your sticker because I don tell you say no put am. Oga, no put this thing. Na this one go give one am. No put you. I don collect ₦1 from my hand. You don, I don tell you, you don collect ₦1 from my hand. No put this thing for this keke.
Let your brain, let your brain settle.
Oya, put am collect the money now. Put am collect the money. I no dey pay anything.
Ẹ̀yin èèyàn mi lọ́kùnrin lóbìnrin, àwọn olórí burúkú kan ló lọ gbé sticker, wọ́n ya aṣíwájú síbẹ̀, wọ́n ya Shettima síbẹ̀, wọ́n ya Sanwó-Olú, wọ́n gbé mi náà síbẹ̀. Wọ́n wá gbé jáde wípé kọ́ máa lọ tà ní 1,000 pé wọ́n ń wá campaign. Ẹ̀ rí i pé orí yín dàrú. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ lórí social media rí nílé ayé mi, but eléyìí, ẹ lè blackmail wa ní Nàìjíríà because ọgbọ́n lẹ lọ dá lẹ́fi ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ní adúrú mi. Àní pé kọ́ mú sticker pé kọ́ máa tà ní 1,000. Ṣé bí pa wá ni àbí àìrí owó fi ṣe ìkànnì? Irọ́ lẹ̀dẹ̀ ń pa, ẹ̀yin ọ̀tá, irọ́ lẹ̀ ń pa. Ṣóye yín sí ibi tá a bá máa dé, a máa dé bẹ́ẹ̀. Aṣíwájú ló ní president yẹn ń ṣeré ni lágbọ́rọ̀ lẹ́lẹ́dùmarè. Aṣíwájú máa dé president yẹn. Kò sọgbọ́n tẹ lè dá, kò sí nǹkan tẹ lè ṣe ní Nàìjíríà yìí, àwa ló kàn.
Mo kí yín, mo kí yín lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Dára káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáláyé. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Global, Yèyé Dára Ọmọlúàbí wọn òun ni wọ́n ń pè mí. Ṣẹ́yìn náà ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. MC Olúọmọ, ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn mi, òun lẹ ti gbọ́ lẹ́nu brọ́dà wa yẹn. Ṣàdédé la rí tí àwọn ọmọ national park o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní já, ṣé wọ́n já, ṣé no sticker náná lẹ̀ kiri 1,000 ₦1,000. Òun lè ṣe rí TMC tó bọ́ síta tó wá debunk ẹ̀. Ṣùgbọ́n question tèmi rèé, MC Olúọmọ, ǹjẹ́ ó rọrùn fún ordinary person tí ò bá yín ṣiṣẹ́ park, motor park àbí agbèrò or anything, láti kàn déédéé ní àyà yẹn níbi tí ẹ̀yin MC tẹ kó àwọn Lagosian láyà jẹ dé, tán bẹ̀rù yín dé, tán páyà yín dé, láì mọ̀ sí yín? Ẹ kàn rí pé àwọn kan kàn déédéé kóra wọn jọ, wọ́n á wá lọ máa ṣe, wọ́n á wá lọ máa lẹ sticker, wọ́n á máa já ticket yẹn láìsí wípé ẹ mọ̀ sí. Àtìgbà tí èmi ti mọ̀ o, wàláì, ẹ̀yin union NURTW, ẹ tún kúrò ń sí ẹ jàjàjà, ẹ sọra yín di park and clinical management. Ẹ̀yin yìí same same yìí náà sì ni kọ́kọ́ sí yín náà ni ẹ̀yin lẹ́ ń já ticket, ẹ̀ lẹ́ lẹ́ sticker, ẹ̀ lẹ́ ṣe everything. Ordinary person tí ò bá yín ṣe kò lè dìde kó lọ ṣẹ̀kọ́ tẹ̀ ń ṣe yẹn, torí òfò fẹ́rẹ̀ bọ́ síta nísìn, òun defend nǹkan tí gbogbo wa jọ mọ̀. Ṣé nítorí pé ẹ ti cast, ó ti burst, no cap, òun ló ṣe bọ́ síta? Ẹ kán náà wọ́n dé, kán náà wọ́n wọ station, kán náà wọ́n wọ station. Ẹ̀yin ló kàn ọ̀gá tiyín, ẹ ó máa di present yẹn. Ṣé past ni èmi ẹ̀yin ló kàn? Ṣé past ló wà ní tẹ̀sẹ̀ fẹ́ gbé wá sí present? Abalajọ, abalajọ, kò yẹ kó nira tó báyìí. Àṣé past ní Tinubu, Bọ́lá Ahmed Tinubu, àṣé past ló wà, àṣé kò tiẹ̀ súnmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé. Ẹ̀yin lẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ di present. Kò sí wàhálà, kò sí wàhálà o, àjọṣojú gbogbo wa. Ṣùgbọ́n MC, ariwo tó ń pa yìí lọ́dọ̀ àwa kan á kó jẹ́ o, because mo mọ̀ ní tó dá mi lójú gbangba gbangba, ọmọ tí ò bá èé ológun àríyá ó fẹ́ já yán. Ẹ̀yin tẹ́ ti di terror, ẹ̀yin union, ẹ̀yin MC Kakos tẹ́ ti di terror sí Lagos State. Ó kọ ọmọ tó fẹ́ jọṣẹ tá lóun lórí láyà tó gbójúgbóyà Táwa bọ́ síta, tá lọ sí park kan àbí kinní kan, tá máa fọwọ́ lálẹ́ ńbẹ̀ láì jẹ́ pé àwọn boys yẹn nísìnyí, nítorí pé ti rí pé àwọn èèyàn tí wọ́n ti gbogbo ẹ̀ ó ti dojúrú fún yín, everybody ti ń sọ̀rọ̀, ẹnu kùn yẹn, sáré wá bọ́ síta, wá ń dìnnà ẹ̀ debunk irọ́. Iṣẹ́ yín ni a mọ nǹkan tẹ́ lè ṣe. Ẹ̀ kánà wọn wọ station níbi MC kò lè mọ̀ ẹ́ pa mọ̀ yín dákú àti iṣẹ́ burúkú ọwọ́ yín. MC kò ní yẹ anybody wa lẹ́nu tó bá di next in few minutes or few hours àbí lọ́la or so, kakọ̀ déédéé gbọ́ pé wọ́n ṣí àwọn guys kan, ẹ̀ kàn lọ déédéé arrange àwọn boys kan tí wọ́n ṣe kankan. A mọ̀ wípé ẹ̀yin àtọlọ́pàá ẹjọ́ ń ṣiṣẹ́ papọ̀ ní, so no cap. Ẹ̀ kàn arrange àwọn boys kan, innocent soul tí wọ́n ṣe kankan àbí wọ́n kàn ṣẹ̀ṣẹ̀ kékeré kan, ẹ wá fẹ́ sọ wípé ẹ ti arrest àwọn tó lọ ń ṣe kinní yẹn, àwọn rèé, àwọn rèé. Ẹ̀dẹ̀ kúkú ti mọ̀ wípé ọmọ kò lè nìyàn nílẹ̀ Nàìjíríà tí ẹ bá ní àwọn náà máa jìyà. Àṣẹ ló máa ṣe wọ́n rárẹ̀ ni. MC lọ́wọ́ páàkì wẹ̀lì jẹ̀rí àkójẹ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, tí ò bá sọ́wọ́ yín bẹ́ẹ̀, kò sí ọmọ tó lórí láyà láti bọ́ síta kó ṣe é.